Tó mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde ara yóò máa jẹ́ fún wa o. Ṣé ẹ fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ Deborah, ìyẹn ọmọkùnrin ọmọbìnrin Kìrìsìtẹ́nì tí wọ́n pa ní ìpínlẹ̀ Sokoto? Ó ní ṣe rí àwọn tó ṣekú pa ikú ẹ̀, wọ́n tí ó pa á. Lóòótọ́ la gbọ́ pé wọ́n mú wọn, ṣùgbọ́n wọ́n padà dá wọn sílẹ̀. Ta ló sọ èyí? Bẹ́ẹ̀ ni Ẹdun ní o SAN látàrí mọ̀rúmọ̀rú tí ààrẹ Trump dún. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé Senior Advocate of Nigeria, ìyẹn ọ̀gá adájọ́ pátápátá, ìyẹn Ọlákúnlé Ẹ̀dùn, ó ti bu ẹnu àtẹ́ lu ètò ìṣèjọba nípa àwọn tó ní ṣe pẹ̀lú ìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè yìí. Oníṣẹ́ rí ìgbésẹ̀ yìí, ó ti fi hàn rí lójú wa pé kì í ṣe gbogbo alájẹ́ bákan náà o. Ẹni gbogbo ìtẹ́ sọ pé ìyá yìí kọ yẹn, ó ní kò ṣe gbogbo alájẹ́ bákan náà, kódà ẹ̀mí wa ṣọ̀wọ́n ju ẹ̀mí kan lọ. Ìdí nìyí tó fi jẹ́ pé nígbà tí ààrẹ Trump sọ pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì, kò má parọ́, nítorí pé ẹ̀mí wa ṣọ̀wọ́n jura wọn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ èyí ló bá mú kí arákùnrin yìí rántí ọ̀rọ̀ ìkéèsì ti Deborah, ọ̀dọ́mọbìnrin Kìrìsìtẹ́nì tí wọ́n pa ní ìpínlẹ̀ Sokoto. Ọ̀rọ̀ èyí ó ti jẹ́ ohun ìbànújẹ́ àti pé ó ti tú àṣírí bí ètò ìṣèjọba ṣe mẹ́ẹ̀ látàrí pé kí wọ́n handle ìjà ẹ̀sìn. Ẹ̀dùn ó ní ọ̀dọ́ ṣe rí lóòótọ́ àwọn tó pa Deborah wọ́n padà mú wọn, ọwọ́ tẹ̀ wọ́n o, ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, wọ́n padà fi wọ́n lẹ̀ láì fi ìjìyà tó tọ́ fi jẹ wọ́n. Ṣètìlí bẹ́yẹn ṣẹ́yìn náà ti gbọ́, wọ́n ní wọ́n padà fi wọ́n lẹ̀ láì fi ìjìyà tó tọ́ láì fi jẹ wọ́n, tó túmọ̀ sí wípé àní ìjọba ètò wípé ẹ̀mí kan ṣọ̀wọ́n ju ẹ̀mí kan lọ, òun ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni èèyàn parí bí Kìrìsìtẹ́nì, ẹ wo bó ṣe pa arábìnrin yẹn, ẹ wá mú àwọn tó ṣekú pa á tán síbẹ̀, ẹ tún padà dá wọn sí, ẹ ò fi ìjìyà tó tọ́, ẹ ò fi jẹ wọ́n. Èyí ló fi hàn gàdàgbàgbà wípé ẹ̀mí kan ṣọ̀wọ́n ju ẹ̀mí kan lọ. Bẹ́ẹ̀ ni èyí ló fi hàn gàdàgbàgbà pé ìjà ẹ̀sìn ó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni èyí ló fi wá mú kóun náà sọ pé tẹ́ ẹ bá sọ pé wọ́n pa Kìrìsìtẹ́nì, kò ń ṣe rọ́ o, láyé kò ń ṣe rọ́, nítorí pé tí Deborah gan ó ti fi kọ́ wa ní ọgbọ́n. Kàkà kí ìjọba ó tètè wá nǹkan ṣe sí, tí wọ́n gbé ìgbésẹ̀ àti justice gidi fún ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan wípé ẹ̀mí kan náà ni gbogbo yín jọ ní, kò sí yàtọ̀, kò sí pé ìkan jù kan lọ. Ṣùgbọ́n rọ́ ò ní kànràn bẹ́ẹ̀, ẹ̀já ìgbàgbọ́ ẹ̀sìn ni wọ́n lé. Ẹjọ́ ta ló sọ èyí? Ẹ̀dùn ni ó, Ẹ̀dùn ló gbé wa débẹ̀ wípé ṣé ẹ rí. Ẹ̀dùn noted that country leaders often make statements condemning crime but fail to follow others with real justice. Ó ní àkọ́kọ́jáde kọ́ nírọ̀ o wípé wọn ò pa àwọn èèyàn, wọn ò ṣeré, síbẹ̀ wọ́n kùnà láti ṣe ìdájọ́ tó tọ́. Ó ní wọ́n kùnà láti ṣe ìdájọ́ tó tọ́, ó ní wọn ò dẹ̀ rí ìkọ̀kan ṣe sí i. Èyí ló wá mú tó wá sí pé ó ti bu omi ìbànújẹ́ sí àwọn ará ìlú lọ́kàn pé ètò ìṣèjọba Nàìjíríà ti mẹ́hẹ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni pé ètò ìṣèjọba ẹ ti mẹ́hẹ. Ó ní tó fi lè mú kọ́ mú àwọn tó ṣekú pa ti Deborah tí wọn ò fi fìyà tó tọ́ jẹ wọ́n. Ẹ wò ó, kì í sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, tó túmọ̀ sí pé ẹ̀mí kan ju ẹ̀mí kan lọ. Deborah, a Christian, was spying in Sokoto. Apààyàn àwọn tí ó pa á, òní wọ́n mú wọn lóòótọ́, ṣùgbọ́n wọ́n dá wọn sílẹ̀. Kí lẹ rí ṣe sí? Kí lẹ rí sọ sí yẹn?
Wọ́n ní ìyẹn ò wá tó, wọ́n tún kọ̀ síwájú láti máa pa àwọn Kìrìsìtẹ́nì. Ẹ̀dẹ̀ sọ lẹ́nu wípé kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n pààyàn. Ọjọ́ wo la fẹ́ fi ẹ̀mí èèyàn ṣòfò dà? Ọjọ́ wo la fẹ́ fẹ̀mí èèyàn ṣòfò dà? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jáde, ẹ̀já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kó yé mi, ó ní òótọ́ ọ̀rọ̀ ló sọ́jọ́. Àwa náà mọ̀, a mọ̀ wípé ẹjọ́ bẹ́ríbẹ́rí ni wọ́n padà dá. Bẹ́ẹ̀ nìkan ni ó ti fi hàn gádà gbangba pé ṣe ìdájọ́ tó dá yìí, àfọ Ọlọ́run ló lè kó wa yọ. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ẹjá tún gbọ́ ohun tí ẹlòmíràn sọ. Ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ arákùnrin kan tí ó gbèjà ara rẹ̀ níbi tí àwọn Fúlàní ti fẹ́ pa, ṣùgbọ́n tọ́wọ́ tiẹ̀ yára tó pa Fúlàní náà. Wọ́n ní bolo wà, inú àhámọ́ mà ló ṣì wà o títí di òní, wọ́n sì ti tì í mẹ́wọ̀n. Ó ní, "What about the boy left in the prison face death penalty for self-defense? Instead, it's because he's a Christian." Ẹ̀gbọ́n, wọ́n ní ṣé ká sọ pé torí pé jẹ́ Kristẹni ní ìjìyà ikú ṣe tọ́ sí i, nígbà tó jẹ́ pé àwọn tó jẹ́ ara àwọn bókobòko ẹ̀ ń dá wọn lẹ̀ kọ́ máa hùwà tí ò tọ́ láwùjọ? Nígbẹ̀yìn ẹ̀ máa padà sọ pé wọ́n ti ronú pìwàdà. Ó ní ẹ̀ ń dá mọ́lẹ̀, à ń tó bá yá ẹ̀dẹ̀ máa ní kò sí ìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Irọ́ ni ó. Ẹjọ́ Nàìjíríà yìí ṣe ló dàbí ilẹ̀ tí wọ́n yàtọ̀ olóró ti dún gbàm lójijì tí àwọn ìjọba òde rí ìkọ̀kọ̀ ṣe sí i. Bẹ́ẹ̀ nìkan ni Ọlọ́run ò ní dáríjì ọ̀dájú àtìká olórí tí ó ń ta ilẹ̀ Nàìjíríà láàmú. Bẹ́ẹ̀ ẹja tó gbọ́ àtẹ̀jíṣẹ́ ìkọ́niṣẹ́ rí ìwà apànìyàn bíi ti Deborah tí wọ́n pa yìí. Ó ti fi hàn wípé wọn ò nífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, àti pé tó bá ti dórí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì pé wọ́n pa Kìrìsìtẹ́nì, wọn ò kí ń jẹ́ kó jẹ wọ́n lógún. Oníṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ mùsùlùmí, kíá wọ́n máa ti gbé hàn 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 sórí. Bẹ́ẹ̀ ẹ̀já ti kà tẹ̀jíṣẹ́ lòmíràn, Joshua rẹ̀ ó ní she was set free because those who send him are in government and they know what they are doing. Ó ní wọ́n padà fi ẹni yẹn lẹ̀ nítorí ó ní àwọn alátìlẹyìn gidi, àwọn tó ràn gan. Ó ní nínú ìjọba lọ́wọ́. Ó ní torí ẹ̀ wọn ò lè fọwọ́ kàn, wọ́n gbọ́dọ̀ dá a lẹ̀ ní nítorí wọ́n mọ tí wọ́n ń ṣe o. Bẹ́ẹ̀ ẹja gbọ́, ẹja kan àtẹ̀jíṣẹ́ kan tó kù. Bẹ́ẹ̀ ọ̀nìkan ní èèyà ó máa ṣe o. Òní kí wá ní ẹ̀ṣẹ̀ Deborah tẹ̀ sọ yìí náà tó fi jẹ́ pé ẹ̀yin mùsùlùmí gan-an ni apààyàn, ẹni láti stop, nítorí àwọn agbésùmọ̀mí wọ́n ti fi ẹ̀sìn mùsùlùmí wọ́n ti bà á jẹ́ tó. A ò ní rí ìjọba yìí lọ, a ó máa bẹ̀rẹ̀ ọ̀rẹ́ níbẹ̀ ṣú abẹ́lẹ̀ ẹsẹ̀ yìí máa bẹ̀rẹ̀ wò. Ẹni bá láòdì dé òun láòdì dé bá ó dàbọ̀.